Wọ́n bá mi sọ̀rọ̀ wẹ̀. Kọ́bọ̀ tí ń sanu lé yóò sí. Ẹ ń béèrè NEPA bill mi. Ṣé mo ní nǹkan kan ni? Ó dárí fàyìn ní ẹbẹ́ ìlẹ̀ lo stabilizer tẹ́ ẹ̀ lo stabilizer. Èyí ní ju rechargeable lọ. Kọ́bọ̀ tí ń sanu lé yóò sí. Àwọn. Tá ń gbé báàgì bí. O ìwọ́n tiẹ̀ àwọn ìyá yín kọ́.
Wọ́n wà ní.
Tá ń gbé báàgì bí. Etí ẹ̀ di ni.
Mi mọ̀.
Ọmọ rí kun ẹ̀ bá sì yá ní ìsìn irú yín lẹ́mọ̀ ta slim tea lọ́la. Lára mọ̀ tó gbé báàgì bí ní ìsìn. Mọ bí a fi téèyàn ti rìn ojú ní máa ń rojú sáà. Mo sì jẹ́ pé ẹ̀yin ọmọ ibi tí ìyá yín wà ọ̀tá ó ṣe fún yín.
Brother Nuru. Hello, Brother Nuru.
Hello, hello, pastor.
Ṣàlàáfíà lẹ wà?
Ẹ bẹ́ẹ̀ ni, àlàáfíà ni, àlàáfíà ni. Ẹ mo ní kí n sọ fún yín ni pé lẹ́kùlé wa mo rí owó nínú báàgì tó pọ̀.
Ṣé ti wá gbé?
Ah, rárá sà, mi ì gbé sá o.
Ẹ gbé. Ẹ wo, tí ẹ bá ti gbé owó yẹn, you are no more a member of our church.
Ẹ
Ẹ lọ gbówó yẹn, kẹ́ make sure pé ẹ gbé débi nísinsìnyí.
Ah, immediately sir, immediately sir.
Make sure you secure the bag.
All right, sir.
Our mumu too much.